Ọ̀yọ́ àmọ́ bẹ́ẹ̀ lọ́hùn títí Ọlọ́run sì gbàdúrà wa lórí kíni pé àfẹ́ ní ọba. Nígbà wa bẹ́ẹ̀ lọ́hùn pé kọ́lọ́hún fún wa lọ́ba, tọ́lọ́hún á fún wa lọ́ba. Níjọ́ kan náà, ìgbà kan náà là ń béèrè ọba, là ń béèrè ìmáàmù. Ìmáàmù ìlú ń kọ́? Ìmáàmù ìlú èyí ṣàṣe ìmáàmù tí wọ́n ṣẹ̀ lọ dífáyàn. Ìmáàmù ìlú èyí sì ṣe ìmáàmù tí oyè ìmáàmù èyí ṣe oyè tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wọ̀ pé bí. Èmi ò rí n tó lè dá ìmáàmù táyé pé torí ọba ní pé bóyá ńgbà tó bá wá dé, ọba ti dórí oyè, kí ló kù? Ẹ̀yin tẹ́ ẹ jálákòóso wa nínú ẹ̀sìn inú aṣáájú, bàbá Mufasiru lu Ọ̀yọ́, tẹ́ǹdélé fún ìmáàmù Ọ̀yọ́, kọ́lọ́mọ́sà jẹ́ kẹ́mi ogun, kó sàlékún karamọ́ yín, kó sàlékún gbàdúrà yín. Àsìkò tí yín tó bá ṣẹlẹ̀ lákòókò yìí náà ni ó dìtàn. Ẹ mójútó, ẹ jẹ́ ká ní ìmáàmù. Wọ́n kéde ló jímọ̀ tòní, wọ́n kéde ní jímọ̀ tòní, ó ti ń tó bí jímọ̀ mélòó kan sẹ́yìn. Wọ́n hà nọ́ọ̀sì, wọ́n hà nọ́ọ̀sì, kí ló lè ń bẹ̀? Tí kò sóní mímọ̀ lọ́yọ̀ọ́ ni? Tí kò sáfà lọ́yọ̀ọ́ ni? Bàbá mufti, bàbá wa Sheikh Abdul Hafiz Abdulkarim, mufti gbogbo ilẹ̀ Ọ̀yọ́ àti gbogbo agbègbè rẹ̀, sheikhu sheikhu sheikhu, wallahu yasmuka minan nas. Ọlọ́mọsẹ̀ jẹ́ kárí bàbá pẹ́ wàlá àti tóbi Ọlọ́run. Orí àgàtẹ́ wa, orí àgàtẹ́ ti mójútó ẹ̀sìn ni o. Ìtẹ́yìn náà bá ṣe lákòókò yìí náà ni ó dìtà lọ́la o. Kọ́lọ́n jẹ́ kẹ́mi ogun, ó fún yín lálàáfíà ara. Ọba tó wù nínú àánú ẹ̀ tó pọ́n yín lé lánàá tí èdè tó bá tún di lọ́la, Ọlọ́run lè yẹpẹrẹ yín àti gbogbo tó bá jáde lára yín. Bàbá wa Khadimul Muslim tilẹ̀ Ọ̀yọ́, bàbá wa Sheikh Muhammadu Daud Igi Ogun àfisọ́kùnrin, ọlọ́mọsẹ̀ jẹ́ kárí bàbá náà pẹ́. Ẹ dákun torí tọ́lọ́hún, ẹ tètè bá wa yanjú ọ̀rọ̀. Ìgbà la máa ń lò láyè. Ohun tá a bá sì fi ṣe, tá a bá fi ìgbà yẹn ṣe náà ni wọ́n sọ nípa wa lọ́la. Ẹ dákun torí tọ́lọ́hún, yídì ní túnbọ̀ yìí, ẹ dákun, ẹ jẹ́ kí ìmáàmù tuntun kírun yídì fún wa. A sì bẹ̀ yín lórúkọ Ọlọ́run, bẹ́ẹ̀ bá lágbára, gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ nípò rẹ̀. Lóòótọ́ ọba ní ọ̀yàn, ọba ní ọ̀kéde rẹ̀, àmọ́ àwọn àfáà ní máa ń yàn án. Bàbá wa láàfin tó lọ, nígbà tí wọ́n fi yan bàbá wa, bàbá Imam Mas'ud tí wọ́n lọ, kọ́lọ́mọ́sà wa sàlékún kẹwọn, wa sàlékún kẹwọn. Wọ́n pe gbogbo àwọn àfáà, àwọn alálùkí bá àwọn àfáà tí dọ́dọ̀ bàbá wa Sàrùmí àgbà bẹ́ẹ̀ lọ mú màmú wa, wọ́n sì yanjú, wọ́n sì wá, wọ́n wá ìmáàmù yìí tó kájú ẹ̀ lọ́jọ́ orí, ní mímọ̀, lẹ́sìn, níwèé, ní jíjáde kúrò káàkiri, gbogbo ẹ̀ ló pé sára bàbá Mas'ud, bàbá Imam alimarhum, kọ́lọ́mọ́sà bá kẹ́ wọn. Àwọn bàbá mufti, bàbá Sàrùmí, gbogbo wọn ni wọ́n mú ìmáàmù lọ sọ́dọ̀ Aláàfin pé tó àti rí ìmáàmù wa ní. Aláàfin sì fọwọ́ sí pé sí ń tẹ́ fẹ́ nù. Ẹ̀yin àfa, ẹ wo ní mímọ̀, ẹ má lòṣèlú, ẹ má wowó, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù ọjọ́ tẹ́ pàdé Ọlọ́run. Ìlànà tá a fi yan ìmáàmù ìṣẹ̀rí àti kàálẹ̀ wọn gbọ́dọ̀ máa ṣẹ̀ṣẹ̀ ká fún yín, kọ́ wọ́n di pé wọ́n ń kọ́ yín ní kéwọ́ ẹkú mọ̀ tẹ́lẹ̀. Kí ló dé tẹ́ lò ó? Bí èèyàn 10 bá jáde kó òun fẹ́ jẹ ìmáàmù, gbogbo èèyàn bá jáde, kò sí tó burú. Nǹkan tó dé ewu ẹnìkan, ọ̀pọ̀ èèyàn náà ní máa ń wí tó bá dá gbogbo èèyàn náà ni. Ẹ̀yin àfa wa lọ́yọ̀ọ́, ẹ dákun torí tìtọ́ lọ́hùn. Àyè ìmáàmù ṣòfò, Ọ̀yọ́ òkèrè, Ọ̀yọ́ òkèrè nínú ọlá, Ọ̀yọ́ òkèrè nínú ẹ̀sìn, Ọ̀yọ́ òkèrè nínú wà, Ọ̀yọ́ òkèrè gbogbo nǹkan ní lọ́yọ́ jẹ́ aṣáájú. Gbogbo àwọn tá ń pàtàkì tà nípa ọ̀rọ̀ àwọn òní báyé dá sí ọ̀rọ̀ Yorùbá òsè kìnìún kan, àmọ́ gbogbo yín kò séyìí tó lè búra pé tà tó ń pa yóò dúdú ni, irọ́ rẹ̀ ń pa. Àwọn òní báyé dá sí wọn ò ẹwẹ́ mọ́jà lọ síbẹ̀, ìyẹn ọ̀rọ̀ ẹ̀sìn lọ́kàn wá ń bì. Ẹ dákun torí tìtọ́ lọ́hùn, káyọ̀ pé Ọ̀yọ́ láti máa kílẹ̀ tún jókòó inú àwọn tí ń jẹ́ ìmáàmù yìí tó bá kàn, bí àwọn 10 bá jáde ńbẹ̀, gbogbo èèyàn bá jáde ńbẹ̀, kò sí tó burú ńbẹ̀ nínú ìran tí wọ́n ti ń jẹ ìmáàmù tó kàn. Àwọn lọ́kà wọn mọ́, àmọ́ nínú ẹ wo ọjọ́ orí ń bẹ nínú tí wọ́n wò, bóò ni wọ́n ṣe máa Àlùkùránì kà sí, bọ́ọ̀lù ọ̀rọ̀ ẹ̀sìn ṣe yé wọn sí, bọ́ọ̀lù àdìsí ànábì ṣe yé wọn sí. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ńlọ ẹ̀ka ẹ wo, ẹ má wojú ṣáájú, ẹ má sọ ọ́ di ọ̀rọ̀ òṣèlú, ẹ má sọ ọ́ di pé ẹni táwọn ọmọ control, ẹ má sọ ọ́ di ẹni táwọn ọmọ sọ pé tá a fẹ́ ní ọ̀rọ̀ ẹ̀sìn òsínbẹ̀. Gbogbo ẹni tó bá lu agbára bẹ́ẹ̀ tó sì rí lò, bọ́ bá yẹ láàárọ̀, kò ní yẹ lálẹ́ lágbára Ọlọ́run, torí yóò da ẹ̀sìn rú. Ẹni tí ó mójútó ẹ̀sìn táwọn èèyàn fi gbọ́ ẹ̀sìn wáyé ìlà wa ń bẹ lọ́hùn, torí àwọn èèyàn fẹ́ mọ̀nà, àwọn èèyàn sì fẹ́ ṣẹ̀sìn, wọn ò sì fẹ́ ṣe ẹ̀sìn tí wọ́n déwájú Ọlọ́run tọ́lọ́run ní tẹ́wọ́ gbà. Ẹni tí ó sì ṣe ẹ̀sìn tọ́lọ́run tẹ́wọ́ gbà gbọ́dọ̀ ní ìmáàmù rẹ̀ tí ọmọ táwọn èèyàn sọ́nà, tí ọmọ sọ pé ntọ́lọ́run wí ni, ìtànàbí wa Muhammad wí ni. Ẹ wo àwọn èèyàn tí wọ́n bá kájú ẹ̀ nínú ìmọ̀ òde òní, kódà ìmọ̀ ìwé tí ìwé rẹ̀ tó yanrantí, ọjọ́ orí rẹ̀ tó yanrantí, tí ẹ̀kọ́ mímọ̀ àtẹ̀sìn yìí tó tún á yanrantí, ẹ wo, òun ni ẹ lò, òun ni ẹ lò, ẹni ẹ lò. Ẹ má lòṣèlú, ẹ má lo agbára. Àwa là ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lónìí, àwọn kan ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lánàá, ọ̀rọ̀ àwọn kan ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lánàá kẹ́yìn tó bẹ́ẹ̀ náà bá tún kú òun bí àwọn kan ní wọ́n ní máa jó máa jó kan ò ní máa jó kọ́ máa kú ò lágbo. A máa sọ fún wa pé àṣà táwọn dá pé ayé kéré, ayé wàlúwẹ̀, ayé kankan ò kéré. Ìgbà táwọn ò lò nínú ayé ló kéré, ọlá tá a lò nínú ayé ló kéré, àsìkí tá a lò nínú ayé ló kéré, àlàáfíà tá a lò nínú ayé ló kéré. Gbogbo torí Ọlọ́run bá ṣe, Ọlọ́run ní máa hó tí tó mìíràn ilmi ìlà kọ́lé ìlà díẹ̀ náà láwọn fún yín nínú mímọ́ Ọlọ́run, nínú ọlá Ọlọ́run, nínú iye Ọlọ́run, nínú àṣẹ Ọlọ́run. Àmọ́ èèyàn àfàtẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lónìí, bàbá mi nására yìí náà ń bẹ láyé, dákun ẹ̀sìn tó ẹ̀kọ́ dáa ká ní màmú tó yanrantí. Bàbá wa Mas'ud tí wọ́n lọ, ẹ bá àwọn bàbá kan ló ṣètò bàbá yẹn sára Ọ̀yọ́ kábàámọ̀ pé a ṣe ní bàbá Mas'ud ní ìmáàmù tí wọ́n fi lọ jẹ́ pé Ọlọ́run ara yóò ká, torí pé títí ìwé ni ò lè rọ wọn àbí ti kéwù, subhanallah, kéwù tó kún bẹ́ẹ̀ digbí tára ìlú yìí ọ̀sẹ̀ tún bẹ́ẹ̀ mọ iyì bọ́lọ̀ ti ṣe bàbá wa ìmáàmù Ọ̀yọ́. Ibo ni wọ́n wàá lọ tí wọ́n ti rọ́ wa sẹ́yìn? Síbàdàn ni wọ́n ti rọ́ bàbá wa ìmáàmù Ọ̀yọ́, bàbá Ajókòtẹ́, bàbá Mas'ud, síbàdàn wọ́n ti rọ́ wọn sẹ́yìn? Kò sí ìsín lọ́hùn nílẹ̀ Nàìjíríà nígbà tó fi ń bẹ̀.
Bí ìmáàmù Ìbàdàn bá jókòó tán báyìí, ìmáàmù Ọ̀yọ́ ní jókòó bẹ́ẹ̀. Ẹ rí ìmáàmù tí ń jókòó lẹ́gbẹ̀ẹ́ bàbá, tí ń jókòó lọ́wọ́ ọ̀tún bàbá ìmáàmù Ìbàdàn ní iṣẹ́ ìwòye sí ẹ̀yin ará Ọ̀yọ́, ẹ̀yin àfa wa lọ́yọ̀ọ́. Ẹni tí dágbára bá ń bẹ lọ́wọ́ rẹ̀, tí ó bá nímọ̀ nípa rẹ̀ yẹn, fọ̀rọ̀ ẹ̀sìn ọ̀rọ̀ ẹ̀sìn lélẹ́yìí, ẹ sọ̀rọ̀ Ọlọ́run fún ẹ mọ́. Kí ló dé tẹ̀yìn àfọ̀mọ̀ ṣe kúbẹ́kúbẹ́ lábẹ́ olówó tẹ̀ ní lè sòdodo ọ̀rọ̀? Tọ́lọ́wọ́ kan lè fún yẹn ní tọ́lọ́wọ́ bá fún yẹn ní, tọ́lọ́lá kan lè fún yẹn ní tọ́lọ́wọ́ bá fún yẹn ní, sẹ́nìkan oníyì kan lè fún yẹn ní yìí tọ́lọ́wọ́ bá fún yẹn ní. Níjọ́ tí wọn ò tí ì máa débẹ̀ sẹ́yìn máa ṣáyé wọ́n bá bẹ́ẹ̀ àwọn tẹ̀yìn ṣe kúbẹ́kúbẹ́ tó bá kú lónìí ńkọ́, tọ́lọ́wọ́ kú ni. Láti ọdún yìí tí màmú bá àwọn sọ pé àgbà tọmọ ò tí ì dé, agbọ́ngbà tí ọmọ ò tí ì dé, ọba ti wá dé, kí ni tó ń dá dúró? Ẹ wàá sọ ọba lẹ́nu pé ọba ní dá ẹni, wọn sì ní mọ̀ pé ilẹ̀ ń bẹ lábẹ́. Ẹ̀yin bàbá wa mufti, ẹ dákun torí tìtọ́ lọ́hùn. Gbogbo ẹ̀yin lẹ́gbẹ́lẹ́gbẹ́, ẹ̀yin Muslim community, kí ni iṣẹ́ tìyín náà? Bí rice Islam bá dé, ẹ̀yin lẹ́ ń pín. Ẹ̀yin Muslim community, bí ṣúgà Islam bá dé, gbogbo nǹkan Islam bá dé, ẹ̀mí kiri ẹ̀ kíní kan, kí ló dé tẹ́ délé ìtọ́ ẹ̀yin ò ní dá sí táàsì wàá gbọ́ pa yín táàrí sẹ́yìn ẹ́? Gbogbo nǹkan tí wọ́n ní ẹ pé gbogbo mọ́sálásí kọ̀ọ̀kan tẹ́ ẹ kọ́ gbogbo mọ́sálásí, mọ́sálásí mélòó lẹ pé nǹkan Islam dé lórí? Ẹ̀yin náà ẹ bẹ̀rù Ọlọ́run. Gbogbo tẹ́ ẹ jẹ sínú iná lẹ jẹ sínú, bẹ́ẹ̀ bá fọ láyé wà láyé pọ̀ lálùkì àmọ́ bára yé bá fọ lẹ́ran tí wọ́n ń wò yín báyìí, má rò bóyá wọn ò rí yín o, ẹ má wò wọn ò rí yín o. Àṣegbè kan ò sí, àṣepamọ́ lọ́wọ́. Ẹ dákun torí tọ́lọ́run. Ẹ̀yin bàbá wa nílé Ọ̀yọ́, dákun, ẹ bá wa ṣiṣẹ́ lórí eléyìí, ẹ bá wa ṣiṣẹ́ lórí eléyìí, ẹ dákun, ẹ bá wa ṣiṣẹ́ lórí. Ọlọ́run ó sì fún wa ní ìmáàmù rẹ̀, ìmáàmù alálùbáríkà, ìmáàmù alásàjẹ, ìmáàmù tó ní tó gbọ́ ẹ̀sìn yé, tó mọ Ọlọ́run, tó mọ Ànábì wa Muhammad, tí ò ní da ẹ̀sìn rú, tí ò ní máa wí tọ́lọ́run wí, tí ò ní máa sọ tọ́lọ́run sọ, tí ò ní máa sọ ọ̀rọ̀ fẹ́nu ara ẹ̀ ẹni kọ́lọ́run yàn fún wa táàtàrà rẹ̀ táàfin mọ̀nà, tí yóò tún wá kó iyì bá ìlú Ọ̀yọ́, tí yóò tún wá kó iyì bá ẹ̀sìn Ọ̀yọ́. Ẹnìkan wọ́n gbé kírímù kan jáde nábì ní ìnámọ̀lẹ́ mọ́rí àdìsù bá dà òkun àdìsù àzà náà ni máa wà. Wọ́n sọ̀rọ̀ bàbá wa Adéníran, bẹ́ẹ̀ sì ni ló sì rí wọn sì parọ́ mọ́ látara ẹ̀sìn. Ẹsẹ̀ wa dúró náà, ẹja máa béèrè lọ ara wa. Gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílà káìlà ń bá wí o, ẹ dákun torí tọ́lọ́hún, irú ipò wo lèèyàn fẹ́ níná tí ó rúbọ èèyàn lójú tí àti wólẹ̀ fún Ọlọ́run tí ó fi nira? Wọ́n fi ọjọba lọ́wọ́ gbà lọ́wọ́ wá torí pé ó dépò ọba ayé, ipò ayé, ipò ọba, ó wá gbàgbé ẹ̀sìn Ọlọ́run, ó wá ń yẹpẹrẹ Ọlọ́run. Àmọ́ ọ̀rọ̀ Ọlọ́run láti pa kájà kó o sí adéko nídìí òòṣà, kọ́ ọmọ ara ńlẹ̀ níwájú òkúta, níwájú orin, níwájú omi, ó wá ní ọ lára láti wólẹ̀ fún Ọlọ́run ọba àlìkẹ́ ọlá. Subhanallah, wallahi, afala ta'qilun. Àwọn èèyàn ṣe làákàyè. Ọba tó ń béèrè ipò lọ́wọ́ rẹ̀ ṣáájú kó o tó dé ipò náà, ó wá débẹ̀ lọ́wọ́ ríra rẹ̀ níwájú Ọlọ́run, ó wá gbọ́n ìtànjẹ ayé, ó gba ìtànjẹ àwọn ọ̀tá Ọlọ́run, ó gba ìtànjẹ àwọn alábòsí fúnjọ́ mélòó. Níjọ́ tó bá pàdé Ọlọ́run, tó bá lọ inna lillahi wa inna ilaihi raji'un, ọgbàgbé ni tẹ́ni àwáyé kù sí. Níjọ́ tó bá déwájú Ọlọ́run níwọ̀n nìkan, wallahi kò ní sí gbogbo àwọn tí wọ́n tẹ̀yìn jẹ. Àṣàwo ló ní kéèyàn kéré Ọlọ́run tí ì bá ṣàṣàbú? Ẹ̀sìn wo ló ní kéèyàn kéré Ọlọ́run tí ì bá ṣẹ̀sìn bú? Ọlọ́run tó ṣẹ̀dá ẹ̀, ọba tó ṣẹ̀dá wa, tó dá wa, wúrà rẹ, wo gíláàsì, wo ọba tó ṣẹ̀dá rẹ. Nínú nǹkan míì tí wọ́n ń ké pè lẹ́yìn Ọlọ́run, sóun ló ṣẹ̀dá rẹ? Sọ fún wa. Ọlọ́run ọba ló ṣẹ̀dá tèmi, ìwọ náà sọ ẹni tó bá ṣẹ̀dá tiẹ̀. Ó fún wa lójú, ó fún wa létí, ó fún wa lẹ́nu, ó wá ní ká máa fi ojú wa yìí ká máa fi ríran, ká máa fi tiwa, ká máa fi gbọ́rọ̀, kẹ́nu wa ká máa fi sọ̀rọ̀. Ó fún wa lábẹ́ ká máa fi bímọ, ó fún wa lẹ́sẹ̀ ká máa fi rìn, ó fún wa nímú ká fi máa mí, ó fún wa, subhanallah, ibi tá a gbà tọ̀ ọ̀tọ̀, ibi tá a gbà yàgbẹ́ ọ̀tọ̀. Ẹ wo inú ìdẹ̀ra Ọlọ́run tọ́lọ́run ṣe fún wa ẹ ká lè máa sinmi. Bí Ọlọ́run ọba yọ àánú Ọlọ́run ní oorun, ìkẹ́ Ọlọ́run lórun tá à ń sùn. Níbi táwọn èèyàn tí wọ́n wá sí kéde, ẹlòmíì ọ̀sẹ̀ tó kún wọn fẹ́ sùn, Ọlọ́run sì ní bọ́ fẹ́ kó fún àmọ́ fún ọ nísinmi ọ̀fẹ́ o. Ọ̀ bàbá gba ẹ̀mí kù lára rẹ lálẹ́, tá a sì tún dá a padà ẹ sọ wà ní wọ́n gba ẹ̀wọ̀n bá yẹn náà, wọ́n fi sinmi. Àánú tún ní wà ní pé ńgbà tó wá ti dépò kan lọ wà nílé sin Ọlọ́run bó sì tọ́ mọ́, wà ń jàǹbọ̀ Ọlọ́run ọbẹ̀ ẹlẹ́dàá rẹ gbé sínú làákàyè tọ́lọ́run bá fún ọ ní làákàyè tọ́ mọ́. Ọlọ́run kó wọlé àti tóbi, Ọlọ́run kó sàmànà wa. Ìdínà siratal mustaqim, iyyaka na'budu wa iyyaka nasta'in. Ọlọ́run wọlé àwọn ọmọ sí ọ̀dọ̀ rẹ láti tìmọ̀ wá rántí kọ́lọ́mọsá yọ̀nù sí gbogbo ẹ̀yà.